Bó bá ṣe jẹ́.
Baálé ilé méjì yìí ti dèrò ẹ̀wọ̀n, adìyẹ ni wọ́n jí gbé nítẹ̀lé. Iwájú onídàájọ́ O.O. Fádàìró tilé-ẹjọ́ májísrèétì kan tó wà nílùú Ọ̀tà nípínlẹ̀ Ògùn ni wọ́n fojú àwọn baálé ilé méjì kan tí wọ́n jẹ́ afurasí ọ̀daràn, Ọ̀gbẹ́ni Shibu Abdullahi, ẹni ọdún 21, àti Yakubu Usman, ẹni ọdún 25 bá. Ẹ̀sùn tí wọ́n fi kan àwọn olùjẹ́jọ́ náà tí wọ́n ń gbé lójúlé 7, òpópónà Ìbùkún Olúwa nítẹ̀lé nílùú Ọ̀tà nípínlẹ̀ Ògùn ni pé ní ọgbọ̀njọ́ oṣù kẹta ọdún yìí ni àwọn méjèèjì àtàwọn kan táwọn ọlọ́pàá ṣì ń wá báyìí jí adìyẹ méjì tíye rẹ̀ jẹ́ 70,000 náírà tó jẹ́ ti Bello Kọ́láwọlé gbé. Agbèfọ́ba tó jẹ́ olùpẹ̀jọ́, Ìǹsìpẹ̀kìtọ́ E.O. Adaralóye, rọ adájọ́ náà pé kó fìyà jẹ àwọn olùjẹ́jọ́ yìí dáadáa nítorí pé nǹkan tí wọ́n ṣe kò dáa. Ó ní, "Olúwa mi, màá rọ ilé-ẹjọ́ yìí pé kó fìyà jẹ àwọn olùjẹ́jọ́ yìí, ohun tí wọ́n ṣe kò dáa rárá ni." Ní ọgbọ̀njọ́ oṣù kẹta ọdún yìí ni àwọn méjèèjì pẹ̀lú àwọn kan táwọn ọlọ́pàá ṣì ń wá báyìí lọ́ọ́ jí adìyẹ méjì kan tó jẹ́ ti Bello Kọ́láwọlé gbé, tí owó adìyẹ náà jẹ́ 70,000 náírà. Wọ́n ti jẹ́wọ́ pé lóòótọ́ làwọn hùwà ọ̀daràn náà fáwọn ọlọ́pàá. Lẹ́yìn tí wọ́n ka ẹ̀sùn ọ̀hún sí wọn létí tán, àwọn olùjẹ́jọ́ náà gbà pé lóòótọ́ làwọn jẹ̀bi àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn náà. Adájọ́ jù wọ́n sẹ́wọ̀n oṣù kọ̀ọ̀kan pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n. Tolúwalékè Àlí ló kà á sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.